Àmọ́ Oyíndàmọ́lá, sọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ yìí, ọ̀rọ̀ mínúmínú mi ni.
Èbí.
Oyíndàmọ́lá, látijọ́ tí mo ti kẹnu ìfẹ́ sí ọ, tó o ti jẹ́ mi ní o, àtìgbà náà ní ti gbádùn mọ́. Bí n bá ń sùn, ọ̀rọ̀ rẹ ni mo fi ń ṣàlálà. Kódà kí n mọ̀ jẹun lọ́wọ́, ọ̀rọ̀ rẹ náà ní mọ̀ ọ̀rọ̀. Oyíndàmọ́lá, dákun jẹ́ mi ní o, mo fi lédùn àbẹ̀ ọ́, dákun síjú àánú wò mí.
Mùtá irú ọmọ bàbá ẹlẹ́rọ. Ní sùúrù o, kí n jẹ́ ọ ní o. Ó mọ̀ lórí tó ń rò o. Ó mọ̀ ní làákàyè o. Ogun ayé wájọ títí tí kò wá jẹ́ ọmọ náà lé mọ́. Ìwọ tó ẹ pé ìyá ìyá rẹ orí àjà ló kúlé. Ìgbà wá sí lówó àjọ tí òrówó kó lẹ̀ fún ọ. Wọ́n lówó wọn légbò léèwò. Ìyá rẹ náà tòní kútọ̀láǹdé kọ́ ní í ṣe é ká. Àbí bàbá rẹ tó ẹ pé bí òde ẹsẹ̀ òkété ẹ̀ jẹun. Ìṣẹ́ mú yín lásọ báyìí ni. Ẹ̀ ń fìṣẹ́ sayọ̀ ni. Ogun méjì ní í jáyàn láyé. Bíi kẹ́ ẹ jẹ̀yà àbí kíyà máa jẹ yín. Ìyà ń jẹ yín, ẹ tún ń jẹ ìyà ni. Méjèèjì lẹ mọ̀ ń ṣe conjunction. Dákun, ṣé wàá wá bọ̀ jẹ̀yà ni? Olòṣì aláyé aláyé tí ò sunwọ̀n. Wo wèrè bó ṣẹṣẹ ní jóná bí ìdí àrò. Wo orí wèrè bí kábírẹ́tọ̀ mọ́tò. Ìwọ. Ẹ wo bí ìjọba dá mi dùn àtiwọ́ náà, ẹni àánú méjì ń tẹ̀léra wọn woyún kọ́ á dáa fún ọ. Ká yọ ó yọ bó lórí ẹbí wa jẹ́ fún ọ lé sí ọ̀rọ̀ rẹ. Olòṣì níbi búlọ̀kù síìsì. Ó yọ sọ̀rọ̀ ìwọ tẹ́ pàjẹ́ ìyá rẹ. Kò mọ̀ yẹ kó tiẹ̀ dùn rárá. Ìyá rẹ mọ̀ ti lọ́jọ́ orí rẹ nu ẹgbẹ́. Wọ́n ní kò sí súrà kankan tó kù láyé rẹ mọ́. Ṣé n tún san tó wà ń bẹ̀? Sọ mọ̀ pé ìyá ìyá rẹ kà ni? Ìyá gọ̀gọ̀ tó tún kù lé eyín tí òye ó kà. Ọmọ ní tó ṣe é. Ìgbà tó ń bọ̀ láti mítìnì kọ́ ni ẹyẹ rẹ̀ borí wáyà. Ẹyẹ wọn mọ̀ gbẹ́kú lọ́mọdé yan. Wọ́n mọ̀ sọ yá ìyá rẹ̀ ló kò pamọ́ ni. Olórí ibú olòṣì sọ́lẹ̀ lọ́mọ 30 ọdún lélẹ́yìí. Ìwọ olòṣì elétí bíi ewé ńlá, ìwọ lẹ́nu ọ̀rọ̀ olòṣì ọmọ ọmọ bàbá mùjẹ́mù. Ẹmọ̀gùn tó ń jà wọ́n eléyìí, ogun eyín kíká ni.
Eyín wèrè ká lóòótọ́.
Tí wọ́n bá ti ká yín lọ́mọ ọdún 5 bẹ́ẹ̀ yín ò tún wù mọ́. Ìgbóná gidi ní bá wọn jà. Bẹ́ẹ̀ bá wo eyín wèrè bàbá rẹ̀ bí ó bá jẹ wọ́n máa ń lọ obì fún bàbá rẹ̀ ni. Bàbá rẹ̀ ò léyìn ẹyọ kan lẹ́nu mọ́. Olóṣì eléyìí náà wá sí eyín tàbí mo bá parọ́ aládàánwò. Wo bí mo wọ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tó kan. Tó bá tiẹ̀ yẹ kéèyàn wá bá rú èmi Oyinda yóò jẹ́ ni tí ò lógún. Wo bí tẹ́ bá tún dá mi dúró iná gbẹ̀yìn ni. Ẹ̀yin olórí ibú aláyé bàjẹ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi ẹja lọ ká ṣàǹfààní fún yín. Olóṣì èmi ò fẹ́ rú eléyìí.